Come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. ńlá kọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí la máa ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ la ń gbóhùn akèrègbè. Akèrègbè kọ́lé tóbi ni àmọ́ kò lóhùn agogo lẹ́nu o. Kékeré báyìí la ta máa ń kéré ọmọ ní kò ṣe fi bọ́jú. Kékeré báyìí sì lábẹ́rẹ́ ń kéré wọn ní kò ṣe mímí fàdíyẹ ẹ̀bọ́n níbo ló ń pè bí ìkànnì Aliyamoye TV and Radio, the voice of the voiceless, number 9 lawa, Ṣọláńkẹ́ Street, South Central Mall, lẹ́yìn làwọn lábẹ́láwẹ̀ lábẹ́òkúta. Ibẹ̀ la ti ń dábẹ́ ẹ̀dán, ta ti ń rọ̀ bí òwe. Èní ọjọ́ 14, ìyẹn nínú oṣù kẹsàn-án ọdún 2023. Gbogbo rayọ̀ lẹ́ni àti àánú tèní ló máa bẹ́ èèyàn wa gbé o. Níbo jẹ́ pé Ọlọ́run ọba nìyẹn sì kì í ṣe èèyàn. Ó bá jẹ́ pé èèyàn ni wọ́n á ti yọ níbi ẹni yọ jìgá. Àná ti lọ, àwọ̀ àtẹ̀nílẹ́gbẹ́ ọ̀la nìkan báyìí lójú wa lọ. Àbí ọlọ́mọ yìí náà kó ṣe wa kó aṣọ àjọ yà lọ. Tẹ́rù bá dúpẹ́ oore, àpàdà rí mìíràn gbà ọtún rí abẹ́ Ọlọ́run bá. Ẹ jẹ́ ká rí gbà ní gbòòrò ayé tí n bá wá ṣe ń gbà sí yín rárá. Ẹ jẹ́ wa gbọ́dọ̀ ara yín gẹ́gẹ́ bí ọmọ pátákọ́tọ́kọ́ ni kẹ́ máa kó mọ́ra, gẹ́gẹ́ bí ọmọ Èkó kó sì máa bá yín lára mu, gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn ẹ gòkè kájọ gòkè, gẹ́gẹ́ bí ọmọ olókè ni Ọlọ́run bá bùkún fún orílẹ̀ wa tèmi Nàìjíríà àti ìpínlẹ̀ Ògùn tiwantiwa. Ìkànnì Alẹ́yàmọ́yé TV and Radio, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Alẹ́yàmọ́yé TV and Radio, kọ́lọ́n bá bùkún fún wọn. Ṣẹ̀wárí àwọn òṣìṣẹ́ àti ẹ̀yin olólùfẹ́ tẹ́ ń náwó yẹn fẹ́ ra débẹ̀ yẹn fi ń wò wá, kọ́lọ́n bá bùkún fún yín o. Ní bó jẹ́ pé Ọlọ́run bá ní ẹ tí kì í ṣèyàn, àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá nítorí pé lánàá àní tó bá ti di èní, a máa padà wá sórí ètò láàárọ̀ tòní. Àmọ́ àwa nìkan dá ikán wa ò lè jòkúta. Ọlọ́run ló mà ní orí bẹ́ẹ̀, Ọlọ́run ló ṣọ́ wa, nítorí pé lẹ́nu àná sí tàárọ̀ tòní, ọ̀pọ̀lọpọ̀ mà ti kú, ọ̀pọ̀lọpọ̀ ti lọ, àmọ́ àwọn láyé wíwà láyé tiwa, àánú la rí gbà yẹn lọ́wọ́ Ọlọ́run bá. Ẹ wò ó, láàárọ̀ yìí a máa gbéra wa débẹ̀, ìyẹn lóní bọ́mbà tí bọ́mbà àwọn oníbàánidébẹ̀ gbogbo Chelsea. Ó yá owó rí alẹ́lẹ̀, ó yẹ lọ́wọ́ búùtù ẹ kó o sì kó sì jẹ sí ẹ. Jẹ́ ká jẹ láǹfààní láti máa gbé àwọn èèyàn wa débẹ̀, ká gbé wọn tùràbàyè inú ìròyìn eré ìdárayá lédè Yorùbá pọ́nbélé tí wọ́n ti wá. Orúkọ wọn báyìí níjọ́ náà mọ̀ ṣó wọlé mọ̀ṣẹ́ lórúkọ tèmi, SMD Sports. Ẹ jẹ́ kájọ gbéra wa débẹ̀, kájọ gbéra wa tìràbàyè inú ìròyìn eré ìdárayá, ìyẹn lédè Yorùbá pọ́nbélé tiwantiwa ni o. Ẹ jẹ́ àkọ́kọ́ ti lẹ́kọ̀ọ́ kákó láti àárín gbùngbùn Nàìjíríà. Ọmọ tó bá sọ lẹ́nu, ó ti sọ àpò ìyàkọ́ nìyẹn. Mi ò sì fẹ́ sọ lẹ́nu kí wọ́n máa sọ àpò ìyàkọ́ má torí ẹ̀dẹ́ kó lọ bẹ ẹ̀dẹ̀ jẹ́, nítorí pé tí ẹ̀dẹ́ bá lé ẹ tán, ẹ̀dẹ̀ lọ́ọ́ padà sí. Ẹ jẹ́ kọ́kọ́ móròyìn mi láti inú bọ́ọ̀lù aláfọwọ́gbájú ságbọ̀n, ìyẹn basketball ní gbòòrò àgbọ̀nláyé. Ikọ̀ the Tigress, ikọ̀ the Tigress, wọ́n ti láǹfààní, wọ́n máa ti láǹfààní, wọ́n gbé ìgbéléwọ̀n ìyẹn lánàá, ìyẹn ìgbéléwọ̀n tó jẹ́ pé new FIBA World Ranking, ìyẹn ti agbọ́nrin tàwọn obìnrin, wọ́n ṣe ìgbéléwọ̀n ṣẹ́rí ikọ̀ bọ́ọ̀lù the Tigress lánàá, ìyẹn ikọ̀ àgbọ̀jẹ̀ lóbìnrin wọ́n gbá bọ́ọ̀lù aláfọwọ́gbájú ságbọ̀n, ìyẹn basketball nígboro àgbáńláyé. Ipò 11 òun ni wọ́n ṣe nígboro àgbáńláyé o. Ní gbogbo orígun àgbáyé, ipò 11 ní Nàìjíríà wà. Ẹni tó wà nípò lákọ̀ọ́kọ́, orílẹ̀-èdè USA, orílẹ̀-èdè China, orílẹ̀-èdè Australia, orílẹ̀-èdè Spain, òun ló wà ní ipò kẹrin. Ṣẹwárí ipò karùn-ún, Canada, orílẹ̀-èdè Belgium ní ipò kẹfà, ipò keje orílẹ̀-èdè Faransé, ipò kẹjọ ní orílẹ̀-èdè Brazil, nígbà tí ipò kẹsàn-án orílẹ̀-èdè Japan, ipò kẹwàá orílẹ̀-èdè Zambia. Ṣẹwárí ipò 11, Nàìjíríà ló wà níbẹ̀. Ṣẹ̀wárí àwọn ilẹ̀ adúláwọ̀.
Tọ́nà láǹfà láti máa ṣe dáadáa. Orílẹ̀-èdè Mali, wọ́n wà ní ipò 16, 16 position, nígbà tí orílẹ̀ Senegal wọ́n sì wà nípò 20. Orílẹ̀-èdè Mali ipò 16 òun náà wọ́n wà. Senegal wọ́n wà ní ipò 20 níbo àgbáńláyé. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pápápá, òde náà ẹ̀kọ́ bọ́ọ̀lù Super Eagles tó ní bá ti ní Nàìjíríà, Akínkúnmi Àmọ̀wó, Akínkúnmi Àmọ̀wó ó ti láǹfààní láti máa gbéra pa láti inú ikọ̀ agbábọ́ọ̀lù eléyìí tó ń gbá bọ́ọ̀lù fún, ìyẹn lórílẹ̀‐èdè Denmark, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Copenhagen. Ó ti gbéra pa, ó ti darapọ̀ mọ́ ikọ̀ kan lórílẹ̀‐èdè Cyprus, ìyẹn ikọ̀ Omonia Nicosia. Ikọ̀ Omonia Nicosia òun ni Akínkúnmi Àmọ̀wó olùdarapọ̀ lákòókò tá a wà yìí. Lánàá wọ́n gbé bóde ikọ̀ Omonia Nicosia, wọ́n máa gbé ìròyìn jáde lánàá wípé Akínkúnmi Àmọ̀wó ó ti darapọ̀ mọ́ wọn, ìyẹn pẹ̀lú àdéhùn ọlọ́dún 3 lọ́wọ́n fi gbé látinú ikọ̀ FC Copenhagen, ìyẹn lórílẹ̀ Denmark ni. Akínkúnmi Àmọ̀wó ó ti darapọ̀ mọ́ ikọ̀ gọ́ọ̀lù Omonia Nicosia, ìyẹn lórílẹ̀ Cyprus ni, látinú ikọ̀ gọ́ọ̀lù FC Copenhagen, ìyẹn lórílẹ̀ Denmark. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pápápá, mo gbéra pa, ó dínú ikọ̀ agbábọ́ọ̀lù Omonia Nicosia náà ni níbo jẹ́ pé aṣọ́lé fún ikọ̀ Super Eagles ti Nàìjíríà, ìyẹn Francis Uzoho, òun náà fẹ́ ìwé àdéhùn lójú sí, ìyẹn pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Omonia Nicosia, látàrí pé ṣẹ́rí àdéhùn ìyẹn Francis Uzoho yóò ní máa tẹnubodò inú ikọ̀ Omonia Nicosia. Àmọ́ lẹ́yìn rẹ́yìn, ikọ̀ Omonia Nicosia àti Francis Uzoho wọ́n gbà sí wọn lẹ́nu wípé àdéhùn ọdún 4 ìyẹn ni kí Uzoho ìyẹn lè kó tọ́ bọ̀. Francis Uzoho ó tọ́ bọ̀ wọ́n àdéhùn ọlọ́dún 4 ìyẹn pẹ̀lú ikọ̀ Omonia Nicosia. Àdéhùn yẹn yóò máa tẹnubodò ní 2027. Francis Uzoho àti Akínkúnmi Àmọ̀wó kọ́ńbò níbo àgbáńláyé ni. Super Eagles wọ́n ṣe dáadáa lókè lọ́hùn ni. Láti bẹ̀ pápápá, ó máa dé ní kọ́kọ́lọ́ Super Falcons. Ṣẹ̀rí àgbọ̀ wájú àtàmátàsé ìyẹn fún ikọ̀ Super Falcons, Desire Oparanozie. Desire Oparanozie ó má fẹ̀yìntì inú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nígbà àgbáńláyé, international football àti club football. Desire Oparanozie ó ti fẹ̀yìntì. Omi góò 22, 22 goals ló mì sáwọn fún ikọ̀ Super Falcons sórí ọtí Nàìjíríà lánàá. Òun ló kéde, ó ní ẹ ṣeun ṣeun gan ni o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ó ní ṣe gbogbo ẹ̀yin tí mo ti bá gbá bọ́ọ̀lù àti gbogbo ẹ̀yin olùkọ́ni mi àti lórí Nàìjíríà àtàwọn ọkọ̀ tó ń ti gbá bọ́ọ̀lù fún, ó náà ń dúpẹ́ lọ́wọ́ yín o, èpè jẹ́ kí aláwọn wá sí ìmúṣẹ. Ó ní ẹ wò ó, ara ti ń fẹ́ ìsinmi, òun náà nílò láti bímọ níbo àgbáńlá yé ni. Ó ní jẹ́ kóun lọ bímọ o láàkó tó ń wà yìí, òun ti fẹ̀yìntì inú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Jẹ́ wá rí Desire Oparanozie ó bẹ̀rẹ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ẹ̀ inú ikọ̀ Bayelsa Queens lórí bá wàá Nàìjíríà. Òun ló ti bẹ̀rẹ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ẹ̀, ó sì láǹfààní láti gbá fún àwọn ikọ̀ kan lójoojú lórí Turkey, lórí Russia, Germany, France àti China. Ṣẹ̀wárí Desire Oparanozie ó gba ìdíje ìfẹ̀yẹlẹ̀ adúláwọ̀ ìyẹn pẹ̀lú ikọ̀ Super Falcons tó ní bàbá tẹ̀mí Nàìjíríà. Ó gbà ní ìyẹn 2010, 2014, 2016 àti 2018, ìyẹn African Women Cup of Nations. Ó gbà fún ikọ̀ Super Falcons ìyẹn ti Nàìjíríà. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pápápá, ó dínú ìkákọ́lọ́ Super Eagles tó ní bàbá tẹ̀mí Nàìjíríà lánàá. Ó ní àjọ NFF wọ́n máa kéde, wọ́n ní sẹ́rí ikọ̀ Super Eagles wọ́n máa láǹfààní láti máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ìyẹn lóṣù tó ń bọ̀. Ní oṣù tó ń bọ̀, ó ní ikọ̀ Super Eagles tó ní bàbá tẹ̀mí Nàìjíríà yóò máa kojú orílẹ̀ Saudi Arabia, ìyẹn the Green Falcons lórílẹ̀ Saudi Arabia. Àwọn ọmọ olùkọ́ni Roberto Mancini wọ́n máa kojú ọmọ olùkọ́ni Jose Mourinho ní pápá àṣírí kan, ìyẹn lórílẹ̀ Portugal ni o. Àjọ NFF àwọn lọ́fíìmù ìdí lánàá, wọ́n ní sẹ́rí pápá àṣírí yẹn, Estadio Municipal de Portimao, òun ló máa láǹfààní láti máa kojú ara wọn. Pápá àṣírí Estadio Municipal ìyẹn de Portimao, wọ́n máa kojú ara wọn lórílẹ̀ Saudi Arabia ni ó, lórílẹ̀ Portugal òjè ní ọjọ́ 13 nínú oṣù kẹwàá, October 13 nínú ọdún tá a wà yìí. Òun ní ikọ̀ agbábọ́ọ̀lù lórílẹ̀ Nàìjíríà àti Saudi Arabia wọ́n máa kojú ara wọn. Ìgbà àkọ́kọ́ nílẹ̀ yìí ìyẹn tí ikọ̀ Nàìjíríà àti Saudi Arabia máa kojú ara wọn, ọdún 1989, 1989 ló ti kojú ara wọn kẹ́yìn, ibi tí ọmọ ọ̀dẹ̀wẹ̀wẹ̀ ikọ̀ Super Eagles tó jẹ́ pé under 20 wọ́n kojú de Saudi Arabia nígbà yẹn inú ìdíje FIFA World Youth Championship eléyìí tó yẹ pé wọ́n gbọ́ láàrin ara wọn, ibi tí ikọ̀ Nàìjíríà wọ́n ti fi ẹ̀yìn kórè Saudi Arabia, wọ́n ti fi ẹ̀yìn wọn balẹ̀ pẹ̀lú àmì ayò 2-1, ibi tí Christopher Ohenhen àti Mutiu Adépọ̀jù wọ́n ti mi góòlù sáwọn fún ikọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà under 20. Ẹ wò ó, láago tẹ́wà yìí, pápá àṣeré yẹn, ibẹ̀ ni wọ́n ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn.
Ẹ̀yẹn lákòókò tá a wà yìí ló ti máa gba sẹ́ni pápá àṣírí yẹn. Wọ́n ní 10,000 spectator òun ló lè gbà. Ikọ̀ Super Eagles lórílẹ̀ Nàìjíríà ló máa kojú ikọ̀ bọ́ọ̀lù Green Falcons, ikọ̀ Green Falcons tó lóde Saudi Arabia, inú fẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀ ìyẹn ní ọjọ́ 13 nínú oṣù kẹwàá ọdún tá a wà yìí. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Àwọn ní jẹ́kádẹ́ká polówó ọjà, ká lọ polówó ntàntà náà. Tá a bá ti wá dé, a bá gbẹ̀yìn wọn débẹ̀, ìyẹn lórí bumper to bumper.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ó yá, ẹ káàbọ̀ padà láti ẹ̀ka polówó ọjà dàtí lọ polówó tàǹtà nìkan ní Àlìyámọ́yé TV and Radio. Wàá ti máa gbọ́dọ̀ ọ́ Trousers Travels and Tour, wàá sì ti máa gbọ́ House of Ziana. Tó bá dán lọ níṣògo níwájú Redeem Church yẹn, ó láǹfààní láti máa rí House of Ziana. Wọ́n ń ta àbáyà, wọ́n ń ta bàtà, kódà wọ́n ń ta fìlà. Gbogbo aṣọ tó bá fẹ́ rà fún ìyàwó ẹ, lọ sí sọ́fẹ̀ fún ìyàwó ẹ mẹ́nà ó kò wọ́n jù náà, ó wọ́ gáràjì ó wá rí Trousers Travels and Tour yẹn. Wọ́n wà legit ni, legit ni ó confam ni. O fẹ́ travel out ni, o fẹ́ jápa, máa bọ̀. Kódà student visa, ọ máa láǹfààní láti máa gbà wọ́n. Legit gidi gan, wọ́n endorse ẹ̀. Ó yẹ láti bẹ̀ pápápá, ó má dòkè òkun ni ó inú kẹ́kẹ́ lọ Barcelona lórílẹ̀ Spain. Ó mú balẹ̀ sí ṣẹ́gi sporting director fún ikọ̀ Barcelona, ìyẹn Deco, ó bá ti sọ̀rọ̀ lórí Joao Felix àti Joao Cancelo eléyìí tí ikọ̀ bá lọ Barcelona tí wọ́n gbé wọlé láti ní ikọ̀ Man City àti ní ikọ̀ Atletico Madrid. Ó ní sẹ́ẹ̀rí àwọn méjèèjì, ó ní kò sí pé àwọn ó ra àwọn méjèèjì ní àdéhùn gbé tán o, ìyẹn bá di òpin sáà. Ó ní kò sí ọ̀rọ̀ àjọsọ ńbẹ̀, wípé tó wà ńbẹ̀ ni pé káwọn méjì wá lu àdéhùn aláyàlò inú kọ́kọ́ lọ Barcelona. Ohun tí wọ́n bá ṣe wá ṣe dáadáa, àwọn máa wá wò pé kọ́ wọn gbé wọn tán àbí kọ́ wọn gbé wọn tán. Ó ní àmọ́ Àdéhùn táwọn ní pẹ̀lú ikọ̀ wọn méjèèjì, kò sí àdéhùn pé káwọn gbé wọn méjèèjì tán. Ó ní àdéhùn aláyàlò òun nìkan lọ́wọ́ ní pẹ̀lú wọn. Láti bẹ̀ pápápá, inú ikọ̀ Barcelona náà mo ṣì láǹfààní láti máa wà. Ikọ̀ Barcelona, ṣẹ́rí Deco, ó tún sọ̀rọ̀ lánàá lórí atamátàsé ní ikọ̀ bọ́ọ̀lù Barcelona tí wọ́n gbé, ìyẹn Victor Roque, láti inú ikọ̀ Atletico Paranaense eléyìí tí wọ́n gbé wọlé. Ó ní ẹgbàgbé, ó ní kódà ó ń ṣe àwọn lójú pé káwọn gbé ọmọ ìwọlé yẹn nínú oṣù kínní ọdún tá a wà yìí. Ó ní àmọ́ kò sí nǹkan táwọn fẹ́ ṣe. Ó ní kò sí nǹkan tó wọn fẹ́ ṣe o, àfi kọ́ wọn ní sùúrù ìyẹn di òpin sáà ìyẹn tí Victor Roque àtẹmọ́tàsí inú Atletico Paranaense, ọmọ orílẹ̀-èdè Brazil yẹn, láti wọ́n darapọ̀ mọ́ wọn. Ṣẹ̀wárí Deco, ó tún sọ̀rọ̀ lórí ìwé àdéhùn olùkọ́ni Xavi Hernandez. Oníṣẹ́ rí olùkọ́ni Xavi Hernandez, ó ní má worry, ẹ ló lọ fẹ́ Barcelona, ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ sẹ́ńpẹ́nà. Ó ní olùkọ́ni Xavi Hernandez yóò fẹ́ ìwé àdéhùn lójú sí pẹ̀lú ikọ̀ Barcelona. Ó tún wá sọ̀rọ̀, oníṣẹ́ láàkó tó ń wáyé, Lamine Yamal àti Alejandro Balde, ọ̀nà wọn bá wọn sọmọ méjì sọ̀rọ̀ láti fẹ́ ìwé àdéhùn wọn lójú sí ìyẹn pẹ̀lú ikọ̀ Barcelona. Ó ní ẹ̀ tó gbọ́ ìròyìn ayọ̀ láti ẹnu ikọ̀ gọ́lọ̀ Barcelona ìyẹn lórí olùkọ́ni Xavi Hernandez, Alejandro Brajo Balde àti Lamine Yamal, nípa wọn fẹ́ ìwé àdéhùn lójú sí. Láti bẹ̀ pápápá, ó dínú ikọ̀ bọ́ọ̀lù Olympique Lyon, ó dínú ikọ̀ bọ́ọ̀lù Olympique Lyon. Ẹ̀wọ̀n pé mo já yín sí láyà àjẹta èpè ikọ̀ Olympique Lyon, wọ́n ti gbẹ́sẹ̀ lọ́wọ́ má lè bọ̀kẹ́ fún ikọ̀ Man U nígbà kan rí, ìyẹn Laurent Blanc. Wọ́n ti gbẹ́sẹ̀ lọ́wọ́ olùkọ́ni yìí èpè kò mọ̀ ọ́ ṣe o, kò mọ̀ ọ́ ṣe, ẹgbàá kúrò lọ́wọ́ ẹ̀. Wọ́n ní sẹ́rí olùkọ́ni Laurent Blanc ọlátàrí ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin ìyẹn tí ikọ̀ Olympique Lyon tí wọ́n ti gbá èyí ló di French League One, wọ́n ní olùkọ́ni kò ṣe dáadáa. Wọ́n ní sẹ́rí wọ́n ti kọ̀wé gbélé ẹ̀ fún olùkọ́ni Laurent Blanc o, wọ́n ní kó máa lọ gbélé ẹ̀. Tẹ̀wárí lánàá, òun ni ìròyìn kan bóde àkẹ́mọ́ jáyé sí lánàá pé wọ́n ń bá Gennaro Gattuso, wọ́n ń bá a sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Àmọ́ ọ̀rọ̀ tún jáde, àṣẹ tẹ̀lé. Fabio Grosso, Fabio Grosso, òun ní ikọ̀ Olympic ní wọ́n máa gbé wọlé gẹ́gẹ́ bí olùkọ́ni tuntun ìyẹn fún ikọ̀ wọn ni ó. Ṣẹ́yìn gbàgbé? Ṣé ẹ ti gbàgbé Fabio Grosso ní abẹ́ gbàgbé? Ẹ wá sí gbàgbé, jẹ́ kí n rán ilé tí Fabio Grosso ní 2016, ṣé 2016 ní 2006 World Cup, 2006 World Cup, ibi tí orílẹ̀-èdè Ìtàló tí wọ́n ti na orílẹ̀-èdè Faransé ìyẹn ní àṣekágbá ìdíje ìfẹ̀yẹ àgbáyé, ibi tí Zinedine Zidane tó sọ̀rọ̀ ẹ̀ di àgbò tó kan ìyẹn Marco Materazzi, ó kàn lórí báyìí ní ibẹ̀ ni ikọ̀ ẹgbẹ́ orílẹ̀-èdè Ìtàló lọ́ ti na orílẹ̀-èdè Faransé. Ṣẹ̀wárí ẹ̀wọ̀n pé golúwẹ̀ ń gbàṣẹ ló padà gbẹ̀yìn ìyẹn penalty shootout. Fabio Grosso ló gbá winning goal penalty yẹn wọlé sórílẹ̀-èdè Ìtàló tó fi na orílẹ̀-èdè Faransé ìyẹn ní àṣekágbá ní 2006 World Cup. Òun ní ikọ̀ Olympic yẹn fẹ́ gbà gẹ́gẹ́ bí olùkọ́ni tuntun ìyẹn fún ikọ̀ wọn. Ṣẹ̀wárí inú Glasgow Rangers, Glasgow Rangers ìyẹn lórílẹ̀ Scotland, ṣẹ́rí olùkọ́ni Graham Potter, ó ti reject ẹ̀. Ó ní ikọ̀ Glasgow Rangers, ó ní ẹ̀ sí mbẹ̀, ẹ̀ kì í ṣẹgbẹ́ wọn, òun jù yín lọ. Ó ní wọn ní darapọ̀ mọ́ ikọ̀ Glasgow Rangers o, nítorí pé ikọ̀ Glasgow Rangers, olùkọ́ni wọn Michel Bolle, wọ́n ní olùkọ́ni yìí, wọ́n ní sẹ́yìn òye dáadáa ìpè ikọ̀ Glasgow Rangers wọ́n fẹ́ gbaṣẹ́ kù lọ́wọ́ ẹ̀, wọ́n sì ń wá olùkọ́ni tuntun tí wọ́n máa fi rọ́pò olùkọ́ni yìí. Wọ́n wá ní wọ́n pe olùkọ́ni Graham Potter tí ikọ̀ Chelsea eléyìí tí wọ́n lé ìyẹn lọ́dún tó lọ. Wọ́n ní sẹ́yìn olùkọ́ni Graham Potter, ó ti sọ fún wọn pé láyéláyé fábàdà, òun ò ní darapọ̀ mọ́ yín. Ó ní sẹ́rí ikọ̀ tó máa darapọ̀ mọ́, ikọ̀ tó bá ṣe kànrin nígboro àgbáńláyé ni, tó ń gbá ìdíje UEFA Champions League, tí wọ́n sì ní àfojúsùn dáadáa. Wọ́n rẹ̀ pé láàrin ọ̀sẹ̀ yìí gbogbo èyí débẹ̀ pé ikọ̀ Olympique Lyon wọ́n fìfẹ́ wọn láti gbé olùkọ́ni yìí ìyẹn Graham Potter wọlé, àmọ́ ó tún yíwọ́ wọn dànù ní. Olùkọ́ni Graham Potter, ó náà ń fẹ́ ní sùúrù dáadáa ni kí àwọn ikọ̀ tó máa ṣe dáadáa kó ba lè gbórí wọlé ìyẹn wá fún onígboro àgbáńláyé. Láti bẹ̀ pápápá, ó dínú ikọ̀ Juventus, ó dín ní káwọn Juventus, Paul Labile Pogba. Ẹ wò ó, wàhálà máa dé láàrin ikọ̀ bọ́ọ̀lù Juventus o àti Paul Labile Pogba. Ètò ẹ pé ẹ̀mọ̀kan lọ́jọ́ Monday òmùjà yín sí i pé wọ́n ká oògùn olóró, wọ́n ń ká mọ́ Paul Pogba lára. Wọ́n ní wọ́n ṣe àyẹ̀wò mọ́ Paul Pogba, wọ́n náà sì ká oògùn olóró pé ó ti lo oògùn olóró ló fi ń gbá bọ́ọ̀lù. Nínú ogúnjọ́ nínú oṣù kẹjọ, òun lọ̀rìn ẹ̀ ṣẹlẹ̀ láàrin Paul Pogba àti àwọn anti-doping test ìyẹn lórílẹ̀ ìtàló. Wọ́n ní Paul Labile Pogba, wọ́n ní ó lo oògùn olóró inú fẹsẹ̀wọ̀n tí ikọ̀ bọ́ọ̀lù Juventus tó fi na ikọ̀ bọ́ọ̀lù Udinese lámàá 2-0. Paul Pogba go gbá nínú fẹsẹ̀wọnsẹ̀ yẹn, àmọ́ wọ́n kẹ́fìn pé àlàyé mi ti gbé nǹkan sára o, àlàyé mi gbé nǹkan gidi sára ní nà ó. Ọ́níṣẹ́ wá rí láwùkọ́ táwa yìí, ikọ̀ Juventus wọ́n ní ṣe ìwé àdéhùn tó wà láàrin àwọn àti Paul Labile Pogba, wọ́n tí wọ́n ti ká mọ́ pé Paul Pogba ó jẹ̀bi ọ̀rọ̀, wọ́n ti ká mọ́ pé ó jẹ̀bi ọ̀rọ̀. Wọ́n ní ṣe ìwé àdéhùn tó wà láàrin àwọn tó gba £130,000, tó ń Pogba lọ́sẹ̀ẹsẹ̀. Wọ́n ní gbàgbé, wọ́n máa fa ìwé àdéhùn tó wà láàrin wọn ya, nítorí pé tí wọ́n bá ṣe pé Paul Labile Pogba ó jẹ̀bi, wọ́n ní odidi ọdún 4, ọdún 4 ní òfin ní bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Àmọ́ ọjọ́ 3 lọ́fún Paul Pogba dì wípé kó fi wá ṣe kíni, kó fi ṣe another test. Wọ́n á tún wá ka wọn pé lára àwọn ẹ̀jẹ̀ àtomi ara Paul Labile Pogba ipò ti lo oògùn lórí ọdún 4 dòndò. Ikọ̀ Juve ní tàbí bàbá ní ara òfo, mi ò nára òfo, mi ò nára àdànù. Ikọ̀ Juventus wọ́n náà máa fa ìwé àdéhùn tó wà láàrin Paul Pogba yá. Tó bá yẹ pé Paul Pogba ó jẹ̀bi ọ̀rọ̀ ni o, tí wọ́n bá fún un ní ban ọdún 4, wọ́n máa fa ìwé àdéhùn tó wà láàrin ọ̀wọ́n yá, wọ́n máa fà ya rádaràda ni. Kódà àwọn ò fi iná, àwọn ò fi sún gidi gan ni. Iná yẹn kò ní jẹ́ kí pépà yẹn, contract yẹn ti ẹ̀wọ̀n nígboro àgbáńlá yìí. Paul Pogba ṣé wàhálà ò wá dé báyìí? Láti bẹ̀ pápá mo gbéra pa, ó máa di ilẹ̀ Gẹ̀ẹ́sì, inú ikọ̀ Tottenham Hotspur. Ikọ̀ Tottenham Hotspur, olùkọ́ni wọn Ange Postecoglou ṣẹ̀rí ìyẹn aṣọ́lé wọn, ìyẹn Hugo Lloris, ó ti forúkọ ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù 25, 25, 25 man squad, ìyẹn fún ikọ̀ Tottenham Hotspur, ìyẹn fún líìgì àgbẹ̀jẹ̀ ilẹ̀ Gẹ̀ẹ́sì ní sáà táwa yìí. Oníṣẹ́ rí olùkọ́ni Ange Postecoglou, ó ti ní ìwọ Hugo Lloris yẹn, a mọ̀ pé a fẹ́ fi ẹlẹ̀ ní àdéhùn ọlọ́fẹ̀dé ìyẹn nínú kátàkárà tó tẹnubodò, ìyẹn nínú oṣù kẹjọ. Hugo Lloris wọ́n ti fi sílẹ̀ ní àdéhùn ọlọ́fẹ̀dé wípé kó máa lọ. Nígbà yẹn ni kọ̀ọ̀kan tó lè Saudi Arabia wà láǹfà láti máa gbórí wọlé wípé wọ́n fẹ́ gbé Hugo Lloris, àwọn fẹ́ gbé wọlé ìyẹn ní àdéhùn ọlọ́fẹ̀dé. Ibẹ̀ ní Tottenham Hotspur wá gbọ́n ní ọ̀bọ lówó wọn, ìdáná lẹ́fì yẹn, alága wọn, ó ní láéláyé ẹ ní gbé Hugo Lloris ládéhùn ọlọ́fẹ̀dé o, a sì máa filẹ̀ ní Tottenham tó ó sì ní àdéhùn pẹ̀lú wa, a kò fẹ́ terminate contract Hugo Lloris. Àmọ́ olùkọ́ni Postecoglou ó ti forúkọ ẹ̀ sílẹ̀, òun àti Eric Dier. Eric Dier náà sí àtẹ̀wọ̀ yìí kò tí ì gba ìfẹsẹ̀wọnsẹ̀ kan fún ikọ̀ Tottenham Hotspur, wọ́n ti forúkọ tiẹ̀ náà sílẹ̀. Èèwọ̀n tí máa fi kájọ láàárọ̀ tòní inú kan Man U ni Harry Maguire, Captain Fantastic nígbà kan rí, ìyẹn fún ikọ̀ Manchester United. Ẹ mọ̀ pé aya àjẹta ó ṣe ongo nígbà tí ilẹ̀ Gẹ̀ẹ́sì tí wọ́n kojú gọ́ọ̀lù lórílẹ̀ Scotland, ó kojú wọn. Oníṣẹ́rí Harry Maguire ti fọ̀rọ̀ bóde láyà tàná. Oníṣẹ́rí lóòótọ́ lóòótọ́ òun ò rí bọ́ọ̀lù gbá nínú ikọ̀ Man U, òun ò rí bọ́ọ̀lù gbá nínú ikọ̀ Man U tóòtọ́ tóòtọ́, ó nínú òun ò sì dùn. Oníṣẹ́rí ìyí kọ́kẹ́ West Ham United wọ́n wá fóun, wọ́n fẹ́ gbé òun wọlé wá sínú ikọ̀ West Ham United. Ó ní àmọ́ ó kọ̀ òun ikọ̀ West Ham United ni kò òun ẹlẹ́dàá wọn. Ó ní kò òun nǹkan kóun darapọ̀ mọ́ ikọ̀ West Ham United. Ó lóun sì sọ fún wọn pé mi ò ní darapọ̀ mọ́ yín o, ẹ̀yin ikọ̀ West Ham United, màá sì máa mú síìtì inú ikọ̀ kọ́lọ̀ Manchester United, òun ó sì máa ṣe dáadáa inú ikọ̀ Man U. Òun mọ̀ pé sùúrù ó máa padà lérè inú ikọ̀ Man U. Bí òní ẹnìkan tó sọ pé sùúrù lérè, sùúrù láàyè, Harry Maguire náà wọ́n ní sùúrù inú ikọ̀ Manchester United kó máa láǹfààní láti máa tẹ̀síwájú. Ó ní ẹgbàgbé ẹ̀ pé tẹ́yìn sọ̀rọ̀ sí mi, gbogbo yín máa parẹ́nu mọ́, màá ní kẹ́kẹ́ pamọ́ yín lẹ́nu, màá ṣọ́ọ̀tì yín dáhùn níbo àgbà ńlá yé. Ó ní West Ham United gbàgbé ẹ̀, ó nínú Man U sì dùn pé òun dúró. Ẹ̀rọ rẹ̀ fẹ́ máa ń ṣe lóòótọ́ nínú yín dùn wípé Harry Maguire dúró. Ó ní kódà olùkọ́ ni wọn Erik ten Hag, àparí Holland nígboro àgbà ńlá yé, ó ní nínú tiẹ̀ náà dùn pé òun wà ní ọkọ̀ Man U. Ó ní ẹgbàgbé ẹ̀ ní kò pẹ́ kò pẹ́ ẹ máa rí best of Harry Maguire. Maguire, ẹ wò ó, òun máa dúró sí ọwọ́ ẹ̀yìn ikọ̀ Man U yẹn tó yẹ pé unbeaten, kódà ẹ̀ ní rí go ikọ̀ Man U, ẹ̀ ní rí mi ẹ̀ ló fẹ́ máa ń ṣe lóòótọ́ ni. Màá kọrin kan, wọ́n ní ṣé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni Harry Maguire, ìwọ ló sọ bẹ́ẹ̀. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ wò ó, ẹ máa fi àdàgbé tọ̀wọ́ láàárọ̀ tòní lórí ètò yìí tó wá ẹgbá sáwọn oníkan ní Aliyamoye TV and Radio, the voice of the voice. Ọ̀yọ́ lórí fẹ̀mọ́ yín ṣó wọlé mọ́ṣú SMD Sport. Èèyàn tó pàdé lọ́la lágbọ́wọ́ Ọlọ́run ọba, kí Ọlọ́run ṣọ́ wa kó ṣọ́ wa ju ọ̀la lọ, kí Ọlọ́run má sọ pé òkú ló ń sọ̀rọ̀, àkàrà kì í sunkún ẹ̀kọ́, àní sunkún ara lágbọ́wọ́ Ọlọ́run ọba. Mo sign off láàárọ̀ yìí, á tún pàdé lọ́la lágbọ́wọ́ Ọlọ́run ọba. Ó dìgbà.